Tí Governor Ṣèyí Mákindé tó fadà tó fi power agbára tó fi mú wọlé ní tó ń ṣẹlẹ̀ rí. Tẹ́ ẹ̀ bá mọ̀, Ọba Ghandi tó jẹ́ ọba Ògbómọ̀ṣọ́, nígbà tí wọ́n fẹ́ jáde, tí àwọn tó bá kú tó fẹ́ yan ọba míì, ọba yìí lòun ò ní interest. Ẹ máa farabalẹ̀ gbọ́ mi kí n tó bọ́ sórí tiwa o, kẹ́ lè mọ̀ pé ẹ wọ́n ní ikú tó ló pa ìlú, ikú tó pa ládìyẹ kò gbọdọ̀ wá pélé wúrẹ́. Téèyàn bá dẹ̀ wò ó dáadáa, àfàìmọ̀ kí ikú tó pa ládìyẹ kó má padà wá pélé wúrẹ́. Wọ́n dẹ̀ ní Ọ̀yọ́ Mèsì ọ̀rọ̀ ajíṣe bí Ọ̀yọ́ láàárín. Àwa la mọ̀ bí tá à ń lọ o. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan, àwa la mọ̀ bí tá à ń lọ o. Ìyẹn tẹ́ ẹ bá mọ ẹ tẹ́ ẹ fẹ́ copy. Now, ẹ máa gbọ́, Ghandi jáde, ó lóun ò jọba. Wọ́n ní olórí ẹbí wọn kan, wọ́n fọ̀ọ̀sẹ̀ pé kó jáde láfítà tí gbogbo wọn ti submit. Ó jáde, ó lóun fẹ́ jọba, wọ́n lu ọwọ́ agbára. Nígbà tí mò ń sọ̀rọ̀ sí i pé tí ò bá sí pé ayé bàjẹ́, àròkẹ́ mo rí ẹ àwẹ̀lé, tí ò bá sí pé ìlú ti bàjẹ́, ṣó yẹ kí gómìnà máa fà wá jọba lọ́yọ̀ọ́ Aláàfin? Àrífín ńlá ni. Bẹ́ẹ̀ ni Alájà Kẹ́ni Ebúdọ́lá, kò ní bàjẹ́ fún ẹ̀yà mi. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Akínsẹ̀ mo rí ẹ. Àwọn ọmọ Ọ̀yọ́ nìyẹn, àwọn tó dúró pọ̀ yóò ní bàjẹ́ bá àti ẹ̀ lówó àní jẹ́ kó bàjẹ́ lójú tiwa. Àwa máa sọ̀rọ̀, kò sì sí tẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni, mélòó làbò, mélòó lọ̀rẹ́ mi ṣe tù láṣẹ lọ́yọ̀ọ́ tẹ́ ẹ fọlọ́pàá gbé níjọ́ sí EFCC lẹ́ fi gbé ẹ padà fílẹ̀ ni. Àmọ́ èyí tẹ́ ẹ bá wá ń gbéyàn, ẹ tí ẹ ronú àtúbọ̀tán, ẹ ronú àtúbọ̀tán pé ìlú yìí, ìlú bàbá ńlá bàbá wa ni, kò ní bàjẹ́ níbi táwa bá wà o. Èmi tí mo lè sọ̀rọ̀ kí gbogbo ayé máa gbọ́ lórí péjì mi, màá wá fìlú bàbá mi lẹ́rù nǹkan bá wa ṣẹlẹ̀. Òun láti rí àwọn oríṣiríṣi àwọn tí wọn ò mọ̀ pa Ọ̀yọ́ tó ń sọ ń pa Ọ̀yọ́, tó dẹ̀ fẹ́ máa fi hàn bàbá wa pa, máa gbanú ojú wọn lọ́la. Ìyẹn dorí ó dorí Ààrẹ Almaroof TV, kò ní jórí bíi Matthew mórí ẹ àwẹ̀dá. Ọlọ́run níjó bàjẹ́. Àràdé Ọ̀yọ́, Ọlọ́run níjó bàjẹ́ fún bàbá mi. Èébúdọ́lá ni, bẹ́ẹ̀ ni èébúdọ́là onítúndówó onídọ́là. Mo kí gbogbo yín. Ẹ jẹ́ kí sáré lọ sórí kíní pápápá kí àwọn èèyàn torí dátà. Ghandi wá jáde, ó jọba, gómìnà fi jọba pàpàǹdodo. Ẹjọ́ tó lọ lọ́n Ghandi náà dà, wọ́n ti yọ lánàá o. Tó bá nígbà lọ́ọ̀yà kò lè win ní toró ní last person. Ìwé tó dẹ̀ tẹ́ńdà fún wọn báyìí, olórí ẹbí wọn kò ló mú jáde, kò ń ṣèwé táwọn afọbajẹ́ ń jẹ. At the end of the day, tẹ́ ẹ bá ti wá fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, tó bá ń pe ọba aládé lẹ́nìí, à kábíyèsí Aláàfin, ikú bàbá yèyé, ikú tí pani tí bàbá ń dúpẹ́, àrùn tí pani tí ìyá ò gbọdọ̀ gbin, ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ àdábàálé, ọmọ àfòmọ́ òde, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Oríkì bàbá ńlá bàbá wa ni. Ẹ ṣe kábíyèsí fáláàfin, kẹ love and like ẹ. Sọ̀rọ̀sọ̀rọ̀ làwa o, a sì ní dákẹ́ torí ìlú bàbá wo ò ní bàjẹ́. Èyí tá à ń ṣe, èyí tá a bá kú, ó máa máa lọ bẹ́ẹ̀ ni. Orúkọ wa ò ní parẹ́ lọ́yọ̀ọ́. Kò dìgbà tá a bá ṣe nǹkan rẹpẹtẹ, àmọ́ wọn bá nǹkan tá a bá ń ṣe, à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ ó kọjá kí là ń wí, kí náà ń sọ, ta lẹgbẹ́ náà? Àwa ni o, àpọ̀ o, àtìgbó lọ́wọ́ ìjọba. Gómìnà kan kò fún wa lówó rí, House of Rep kò fún wa lówó rí. Gbogbo representative Ọ̀yọ́ tá a bá pè wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé àwọn ò gbọ́ ni. Màá mú kéékèèké, màá ja pínpínpín kẹ. Adẹ́nìkẹ́, mo rí ẹ. Abdullahi, mo rí ẹ. Bàbá mi Arókẹ́, mo rí Àwòdà, mo rí ẹ. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe kábíyèsí fọláàfin Múrítàlá, mo rí Adékúnlé. Kí ni mo wá fẹ́ sọ? Ìdí tí ọ̀rọ̀ tiwa òfin ní dàbí tògbómọ̀ṣọ́. Ẹ̀yin bàbá mi Ọ̀yọ́ Mèsì, lóòótọ́ là ń gbọ́ pé wọ́n lo òyìnbó fún yín, wọn ò dẹ̀ mọ̀ pé ẹ kàwé, wọ́n ní due process àti gbọ́. Èmi ò ní candidate o, èmi ò ní candidate, but ìbéèrè mi lénìí pẹ̀lú àwọn nǹkan kan tí mo ti gbà tí mi ti ẹ̀ rí tẹ́lẹ̀, kò sẹ́ni tó jẹ́ Aláàfin lẹ́ni táwọn ò ní bá ṣe. Tí Aláàfin bá dẹ̀ jọba lẹ́ni tó bá lòun ò rí wa, à á bọ́ sórí line, à á sọ̀rọ̀ bàbá bàbá wa Aláàfin. Wọn bububu yìí ò ní kó má débi tó máa dé. Àmọ́ wa tá a jọ mọ̀ Ọ̀yọ́, á wọnú ààfin wa tí ò sí bàbá ńlá ẹni tó lè stop wa pé káwa má wọnú ààfin. Mi ì tí ì rólúwẹ̀ lọ́yọ̀ọ́ tó bá gbé gbá mi wá, wọ́n fẹ́ gbóhùn ara wọn ni. Torí ọmọ Ọ̀yọ́ làwa, ojúlówó ni wá. Ìdódẹni mí, ìdómògùn, bẹ́ẹ̀ ni ọmọ ọmọ ọba dẹ̀ lèmi. Ọ̀rọ̀ yìí gbé mi nú, ó ń gbé mi nínú gan, inú dẹ̀ ń bí mi. Nígbà tí mo wá find out, àwọn àbúrò mi kan, àwọn ẹ̀gbọ́n mi pè mí pé, "Ah, ààrẹ, ní tó ń ṣẹlẹ̀ yìí, ọba lọba ń jẹ, ẹni tó bá mú lọ́yọ̀ọ́ làwa gbà o." Yìí tó wá ń yà mí lẹ́nu ni pé Nígbà tí wọ́n ní ó mú Lukman Gbádégẹṣin, kábíyèsí, mi tí lè ṣí fìlà torí kò tí ì gbadé, torí tó bá gbadé tán sí, a lè sọ̀rọ̀ ẹni a ò mọ̀. Ẹni tó bá jẹ́ ọba tó bá jáde sí, a lè sọ̀rọ̀ sí, a lè bu, a lè yamayama ojú ẹ̀. Mi ì lè ṣí fìlà, ó dìgbà tó bá gbadé. Ẹni tó bá ti gbadé, tó bá jẹ́ Lukman Gbádégẹṣin náà ná fúnládé, á sì fìlà tó bá dé bẹ́ẹ̀. But right now, adé bàbá tèmi sì wà lórí mi báyìí. Ẹ adé tó wà lórí tèmi, adé ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Ọlọ́run ní yóò bàjẹ́. Ẹ̀yin bàbá mi Ọ̀yọ́ Mèsì, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣe kíní kó dáa, ẹ fún wa lọ́ba tó ráwa ti gbáradì. Àwa fẹ́ wálé, a fẹ́ wo ọba. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní èní yìí, mélòó nu wa ló jókòó ńgbà tó ja láàfin tó lọ? Bàbá lò 53 years. Ẹ tó bá wà ní 54, 55 ló lè gbọ́pọ́n lọ́ba. Ìwọ tó bá wà less than 50 níbí báyìí, wọn ò jọba lójú ẹ. Ìwọ tó bá wá fẹ́ kó jọba lójú ẹ, ẹ kọ́ síbẹ̀ pé Ọlọ́run yan ọba rẹ fún wa. Àwọn kẹ like, kẹ love ẹ, ẹ love, because ẹ má yẹ kán ṣe mọ̀ pé àwọn ọ̀tá tó wà lábẹ́ kínní, tó bá tí wọ́n bá rí pé ẹ love and like, wọ́n lè sabotage kínní kan kí péjì kó sá lọ. But mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ love and like and share. Aládé Ọ̀yọ́, mo rí ẹ, mo rí ẹ bàbá mi Àrónkẹ́, mo rí wọnú àwẹ̀dá Ajani aláṣẹ. Ẹ bá mi ṣí àkínní yìí, brọ́dà yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín ló ń sọ̀rọ̀. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ̀yin bàbá mi, wọn ò bí mi dáadáa kí n bú mi tó rọ̀yọ́ Mèsì fún mi tó bẹ́ẹ̀ tá n bàbá tó bí mi lọ́mọ. Àmọ́ tó bá léèyàn ní wèrè lórí, àbáwa náà ní sókò, àwa náà ní o. Táwọn bàbá wo bá wa gbọ́ lẹ́rọ̀, á wá gbé respect Ọ̀yọ́ yẹn kúrò, àwa tẹ̀ sí yín lójú gidi gan sánsan tí ó ṣe pé wọ́n ní dẹ̀ǹsẹ̀. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, bàbá wa lẹ jẹ́, àwọn ò lè wá níbi tẹ́mi jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ dé yìí. Mo ti ráwọn kan tó ń bú yín káàkiri lórí show. Mo dẹ̀ ti ta sí wọn pé ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ má fi bàbá wa ta yín o. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ọba, ẹ lọ sọ̀rọ̀ ọba ìlú yín. Tó bá sọ̀rọ̀ Aláàfin, ẹyọ kan là wa. Now, màá wá máa break àwọn nǹkan kan down fún yín. Mo kọ́lẹ̀ kí n má gbàgbé. Wọ́n ní Ọ̀yọ́ Mèsì mẹ́fà, including Alápinni kó tó kú, wọ́n ní wọ́n sign ìwé pé bàbá wa, brọ́dà mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi, ó ní wọ́n yàn ní Aláàfin. Ẹ fẹ́ tí kọ́rọ̀ mi o, ẹ jọ̀ọ́ tó lọ lọ́n. Ọ̀nà wo ni Governor Ṣèyí Mákindé fẹ́ gbà tó fẹ́ yan ọba tí kì í ṣe ọba wa fún wa? Ọ̀nà wo ni Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé, kó máa gbọ́? Ẹ bá mi ṣe ẹ̀ sáwọn àwọn kíní wọn, kí náà máa ń pè wọ́n, àwọn ajá wọn, kí wọ́n gbọ́. A lè dọ́yọ̀ kẹ́ni kọ́ wá mú wa kájọ rojọ́. Èmi á fi yé yí pé mi ò ṣe citizen Nàìjíríà, mo mọ́kàn bí mi lọ́yọ̀ọ́ ni, US citizen ni mí. Màá bá yín fà débi tó dáa. Èmi ò wálé kíjọba má mọ̀ pé mò ń bọ̀ nílé. Confirm ni, gbogbo ẹ̀ ló wà ńlẹ̀ bí yẹpẹ̀. Bàbá kàn dákẹ́, a kàn ń dákẹ́ ni. Bẹ́ẹ̀ ni, a kàn ń dákẹ́ ni. Eléyìí ò sọ̀rọ̀ pé kí ni, èmi ò ní candidate. Ẹni tó bá ti yàn fún wa lọ́ba lọ́yọ̀ọ́, ẹ filẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ òun ló tọ́ sí, ẹgbẹ́ síbẹ̀. Tí ò bá tọ́ sí, ẹyẹn lòmíì. Ikọ́ táwọn ọmọ Ọ̀yọ́, táwọn ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ fẹ́, èmi represent ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́, Àlàdé represent ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́, àwọn tó wà níbí wọ́n represent ọmọ Ọ̀yọ́, àwọn oríṣiríṣi àbúrọ́dà mi Ṣọ̀gọ́dàrẹ wọ́n represent ọmọ Ọ̀yọ́. Ẹ fún àwa lọ́ba. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ó tó gẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Kí là ń fà tó tó yẹn? Ọdún kejì ló ti ń lọ yìí. Tá a bá máa wí sí àwọn kan sọ fún wa ní ẹ nígbà tó jẹ́ Aláàfin àkọ́kọ́ ẹ nígbà yẹn ẹ ọdún 3 ìgbà yẹn ni ojú ti là. Ẹ fi gbogbo nonsense sílẹ̀. Inú ti ń bí mi, mi ìdẹ̀fẹ́ sọ̀rọ̀ sáwọn bàbá yìí. Àmọ́ ẹ̀yin tẹ́ ń fẹ́ jẹ afọbajẹ àpàpàǹdodo láì ṣe àwọn Ọ̀yọ́ Mèsì, àmọ́ yín o, èmi èsì bẹ̀rù. Tó bá tó àsìkò, a máa máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n lé ẹ fẹ́ jabọ fa, ẹ fẹ́ di afọbajẹ àpàpàǹdodo. Wọ́n láwọn kan ti fẹ́ sọ̀rọ̀ di Jagaban lọ́yọ̀ọ́. Àwọn ò ní gbà o, àwọn ò ní gbà o, torí gbogbo ẹ̀yin tẹ́ ṣe House of Representative wa, ẹ ṣe shit lọ́yọ̀ọ́, ẹ ṣe nǹkan kan. Èwo ni wèrè gan? Kí là ń dìbò fún yín fún? Ah, ààrẹ, calm down. Inú ti fẹ́ máa bí mi. Ẹ jẹ́ calm down. Ẹ̀yin bàbá wa lọ́yọ̀ọ́ ni mò ń sọ, ni mò ń bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ pera yín, ẹ pera yín.
Ẹ pera yín, ẹ mọ̀ pé mò ń tẹnu mọ́. Àṣẹ táwa bá pa níbi tá a bá débi ṣe wà lóyìnbó yìí, tí n bá pàṣẹ, ẹ gbúrò gbọ́ lọ́yọ̀ọ́ o. Bẹ́ẹ̀ ni ọmọ àjòwú yọkọ lẹ́nu tọ̀tọ̀ nípa àjìfà. Àṣẹ tèmi bá pa bí n ṣe kéré tó yìí, ẹ gbúrò dé lọ́yọ̀ọ́ o. Sẹ́yìn bàbá tó dìgbà tí èèyàn bíi 2 million or 200,000 tó dìgbà tó bá já ewé tó wá block ẹnu ọ̀nà ilé ẹ̀yìn Ọ̀yọ́mèsì lẹ́ máa tó kóra yín papọ̀. Kò sígbà tá à ní ṣe o. Bàbá, èmi fún yín ní èní ní 26 látòrí bàbá wa Báṣọ̀run. Èmi Ààrẹ Almaroof mo ń sọ̀rọ̀, olórí ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ káfàtà. Èní ní 26, tó bá máa fi di on the 15 of November, ẹ jẹ́ ká mọ ọba wa. Àbọ̀ kí wọ́n lè lọ sí ilé ẹjọ́ lánàá, àbọ̀ ilé ẹjọ́ tí yín àgbọ̀ o, ti Ògbómọ̀ṣọ́ la gbọ́. Èmi ò wá mọ̀ kí ló ṣẹlẹ̀ gangan, kí ló ṣẹlẹ̀ gan, kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé Ọ̀yọ́ àwa ojú ti là débi pé ká fẹ́ yanba lọ́yọ̀ọ́, ká ṣe máa dààmú ara wa. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin bàbá mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, èní ní 26, àwa gbogbo ọmọ Ọ̀yọ́, tó bá máa fi di oṣù kọkànlá, ẹ jẹ́ àmọ́ bí tá à ń lọ. Bẹ́ẹ̀ ni, tó bá wá jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé lòun lágbára jù yín lọ, ẹ gbé lọ sí highest court. Bẹ́ẹ̀ ni, tí a bá róbìnrin kan àbọ́kùnrin kan tó jáde tó ní nǹkan wo lẹ́ ń ṣe, ẹ jẹ́ ẹ prove ẹ̀ fún wípé all Ọ̀yọ́mèsì ti sign. Èmi ò tẹ̀ wá kí àmọ́ ẹ tó bá jọba ní bí Lúpọ̀ Gbadegẹ̀ṣin jọba, kò lówó tí ó fún mi. Bí ẹ kíná tún pè wọ́n náà, wọ́n ní kíná tiẹ̀ porúkọ a ní èèyàn kan nu ẹgbẹ́ wa tó máa ń fi brọ́dẹ̀ kan halẹ̀ mọ́ wa. Tó bá jẹ́ òun náà ló jọba àbí lecturer ló jọba, kò lówó tí ó fún wa ju pé kó bá wa tún lù ṣe. Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ jẹ́ brọ́dà mi Ọládìméjì Tẹ̀là tó wà ní New York ló jọba, kò ní nǹkan tí ó fún wa ju kó tọ̀yọ̀ ṣe. Tó bá jẹ́ ìtọ́ ló wà ní New York, tó wà ní Canada, òun náà ló jọba, kò sí nǹkan tí ó ṣe ju pé kó tọ̀yọ̀ ṣe. Tó bá dẹ̀ jẹ́ bàbá wa Bishop Ládìgbòlù náà lẹ padà mú, kò sí nǹkan tí ó ṣe ju pé kó bá wa tọ̀yọ̀ ṣe. Alhaji Saidi Ọ̀pátọ́lá, brọ́dà mi, kò ní bàjẹ́, mo fún ẹ tán. Àwọn ò ní candidate kankan. Ẹni tẹ́ ẹ bá ti mú fún wa, tẹ́ ẹ ti mọ̀ pé yóò tún lu Ọ̀yọ́ Aláàfin ṣe, òun là wá fẹ́ o. Kì í ṣe pé bóyá ká kàn jókòó kẹ́ ẹ má ẹjọ́ tó rọ lọ, ẹ má dà wá rìbòrìbò mọ́ o. Àwọn oṣù ọmọdé o, àwa náà ti bí ọmọ tó ń bímọ. Mi ní láti sọjọ́ orí mi fún yín. Mo ti ní àwọn ọmọ tó ń bí ọmọ tí ò ṣe ẹ̀kọ́ tí ò ṣe méjì. Níbi tá a bá dé yìí, Ọ̀yọ́ la dàgbà sí náà. Àwọn kan máa sọ fún yín, wọ́n á ní, "Ààrẹ, kí ló dé? Ìlú òyìnbó ló wà, báwo lè mọ information?" Information tí mò ń gbà wà láìtàláì, ẹnìkan kò gbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ fún mi náà rèé o. Lágbájá máa pè mí, àtàmọ̀dún máa pè mí, ààrẹ báyìí ló yín lọ, máa ní information tó yín lọ. Ah, ẹ wá jẹ́ kọ́kọ́ ṣe ìdúpẹ́ kan fún brọ́dà mi Ajísáfẹ́. Ìdúpẹ́ tí mo fẹ́ ṣe fún Ajísáfẹ́ fún rédíò tó gbé wá sọ́yọ́. Ẹ wo, ẹ yèèyàn, ẹ bá wa ṣe God bless Ajísáfẹ́. Mi ò morúkọ ẹ̀ bọ̀, mo ṣàmọ̀ pé Ajísáfẹ́ ní last name yẹn. Bóyá ẹ̀gbọ́n mi wá ni o, bóyá ọmọ Ajísáfẹ́ ni o. Adúpẹ́ lọ́dọ̀ wọn fún rédíò. Ṣé ẹ ríran wò? Kí n tó padà sódò ọ̀rọ̀ Ọ̀yọ́mèsì, ẹ jẹ́ kó sọ nǹkan fún yín. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ wà nínú òṣèlú, ìkà ni yín. Bẹ́ẹ̀ ni, ìkà ni gbogbo yín o. Ìdí tí mo dẹ̀ fi pè yín kà ni pé tẹnu ara yín nìkan lẹ mọ̀. Àǹtí mi Mọ̀nsúrà Sùmọ́nù, kí lẹ ṣe lọ́yọ̀ọ́ tẹ́ ẹ jẹ́ speaker? Kí ni kókó nǹkan kan tẹ́ ẹ gbé ṣe lọ́yọ̀ọ́? Ẹni pé ìbúkọ question ni o, question ni o. Èmi náà kàwé o. Tẹ́ bá lẹ fẹ́ lọ kóòtù àbẹ́ fẹ́ sue defamation of character, màá sọ fún yín pé kí ni àwọn nǹkan tẹ́ ẹ ṣe tó help you to, kí ni àwọn empowerment tẹ́ ẹ ṣe lọ́yọ̀ọ́? Ah, ẹ ti máa dárúkọ pọ̀ o. Sister wa, big sister wa, àǹtí Mọ̀súrà Sùmọ́nù, mo mọ iye ọdún tẹ́ ẹ lò pẹ̀lú ẹ̀ náà, Ọ̀yọ́ ò yàtọ̀. Ah, àti lọ́lá speaker nìwọ náà o. Kí ni nǹkan tẹ́ ẹ ṣe lọ́yọ̀ọ́ tọ́yọ́ ò change di bá a ṣe wà yìí? Speaker nìyí o. Ọlákòjọ SSG, kí ni àwọn nǹkan tẹ́ gbé ṣe lọ́yọ̀ọ́? But àwọn tó bá fẹ́ ṣe yẹn, ẹ ní fún wọn láyè. Tágbára yín bá ti wá kà tán, tí ẹ ti gba nǹkan tẹ́ ẹ fẹ́ gbà, agbára wa apá ò ní ka yín mọ́. Àti gbọ́ pé àwọn kan nu yín ti fẹ́ da fọba jẹ, ẹ fẹ́ gba Ọ̀yọ́mèsì mọ́ Ọ̀yọ́mèsì lọ́wọ́. Gbogbo ẹni, èmi ò ní dárúkọ o.
Bọ̀ gbogbo ẹni tó bá wà ń di pé kí a má jọba lọ́yọ̀ọ́, tó wà ń di pé a ní jọba wa lásìkò, tó wà ń di pé kó má fún wa lọ́ba, tó ń fa ọwọ́ Ọ̀yọ́ sẹ́yìn, Ọlọ́run bá fọwọ́ tiẹ̀ náà sẹ́yìn o. Kò sí nínú owó tó lùwẹ́ lè ní o, àwọn òkè ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Alhaji Túndé Badmus, kò ní bàjẹ́. Lábúradé, kò ní bàjẹ́ fún gbogbo yín. Kí ló dé gangan? Kí ló dé tó fi jẹ́ pé gbogbo nǹkan báyìí ó rí báyìí? Alájà Mọ̀sílásù Mọ́nù, Ọ̀yọ́ náà bí yín sí, ẹ̀gbọ́n lẹ jẹ́ fún wa. Èmi ò rí nǹkan kan tó yàtọ̀ lọ́yọ̀ọ́. Àti lọ́lá spíkà níwọ náà wọ́n, kí ni nǹkan tó yàtọ̀? Ọlákójọ SSG, kí ni nǹkan tó ẹ ṣe? Tá a bá wá bá yẹn ní dáhùn. Hakeem Skime ọmọọba, kí ni nǹkan tó ẹ ṣe? Empowerment mélòó lẹ ń ṣe? Àsìkò tó ẹ bá ti fẹ́ jáde fóṣèlú lẹ ń ṣe. Àbúrò mi Hakeem kò dẹ̀ ṣe máa wò mí, èmi ò dẹ̀ ní yé máa sọ̀rọ̀. Mo ní Ọ̀pátọ́lá àbámi, Ọlọ́run níjó bàjẹ́. Gbogbo ẹni tó bá ń dí wa lọ́wọ́, Ọlọ́run á dí lọ́wọ́ o. Ẹni tó bá ní wọn ò ní jọba lọ́yọ̀ọ́ lásìkò, Ọlọ́run á dí lọ́wọ́ o. Torí ó wù èmi kémi rí ọba, ó wù mí ní ọjọ́ orí mi, torí ikú ò dọ́jọ́ fún gbogbo àwọn tá a wà ń bẹ̀ yìí. Kọ́lọ̀ dá mi ẹ̀mí wá sí ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ wòran ìjọ wo ẹjọ́ ẹ brọ́dà mi Ọ̀pátọ́lá, ta ló mọ orúkọ ẹ ọmọ Ajísafẹ́, ọmọ Ajísafẹ́ ní àbí bàbá gangan ẹ̀gbọ́n wa ṣáwọn ní rédíò station? Ìjọ òní ọ̀nà náà yàn tó ti mú rédíò station wá? Àwọn tó fẹ́ nǹkan nìyẹn. Ìròyìn tó ń lọ lọ́yọ̀ọ́, ẹjẹ́ a máa gbọ́. Ìtorí ẹ̀ mo ṣe create pé ìjọ Thursday lẹ́ẹ̀kọ̀ọ̀kan màá máa jáde wá sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, torí àwa mọ̀tàn díẹ̀, àwọn bàbá wa dẹ̀ tó fún wa nítàn. Iléeṣẹ́ mélòó ló wà lọ́yọ̀ọ́? Mò ń béèrè question lọ́wọ́ yìí ní àfi gàrí, àfòtẹ́ẹ̀lì, àfilé epo, àwọn iléeṣẹ́ ẹ dìbò àbí báwọn náà pé ẹ gba 1,000 kẹ́ ẹ dìbò, iléeṣẹ́ ìdìbò ṣe bẹ̀. Iléeṣẹ́ bisikíìtì tó wà lọ́yọ̀ọ́ dà? Táwọn bàbá mi eléwì, iléeṣẹ́ náà dà? Iléeṣẹ́ ike tó wà lọ́yọ̀ọ́ dà? Òun náà dà? Àwọn brọ́dà mi kan sọ pé Ọ̀yọ́ ti expand. Sẹ́yìn ò mọ̀ pé tá a bá mú awẹ́, tá a mú jóbèlè, tá a mú Fìdítì, ibẹ̀ ló wà. Governor Ṣèyí Mákindé, àwa mọ ìjà tí bàbá wa jà lórí barrack ní Ọ̀yọ́. Wọ́n fún yín ní 30 acres of land. Governor Ṣèyí Mákindé ò máa sáìn ní ẹjọ́ torí Ọlọ́run. Ǹjẹ́ ẹ mọ ibi tó gbé lọ? Governor Ṣèyí Mákindé, wọ́n gbé kinní yẹn lọ. Mo ti gbàgbé torí mo gbọ́ information yẹn. Wọ́n gbé barrack ọlọ́pàá àti nǹkan kan, 30 acres of land tó ṣe ìwé déwájú governor báyìí kò kákún. Bọ́kọ́ ní mo fẹ́ kí ẹ̀yin ọmọ Ọ̀yọ́ máa gbọ́, gbogbo ẹ̀yin olóṣèlú wa, àpò yín lẹ̀ ń jà fún, bọ̀tẹ́ ẹ rántí pé ikú ló sì máa gbàṣọ lọ́wọ́ gbogbo wa, including me. Gbogbo wa yìí, ilẹ̀ pẹ̀pẹ̀ tẹ́ bá gbọ́, ilẹ̀ lanu gbé mi ilẹ̀ pẹ̀pẹ̀. Tó o bá kú, wọn ní sin ẹ́ pẹ̀lú owó ẹ̀. Àwọn tí ò mọ̀ ìyà tó jẹ, wọ́n á tún fi èpè sìn ẹ́ nínú sàárè. Èmi ti rí House of Representatives kan tó yẹ pé wọ́n kú, wọ́n gbé sàárè ẹ̀ báyìí, ejò dẹ̀ sọ̀rọ̀ àǹdí ẹ̀. Tí n bá rí kíní ẹ̀, máa jù sórí page. Nílẹ̀ Yorùbá yìí náà ni o. Wọ́n gbé sàárè báyìí, jù sí báyìí, ejò jáde nínú àwọn òhò báyìí, wọ́n dẹ̀ sọ̀rọ̀ àǹdí ẹ̀. Ẹ̀ rí i pé òun ti fi títí ẹ̀ hàn, ìyà yẹn ti jẹ́ láti ilé ayé. Kí là ń gbé, kí là ń bá ká gangan tẹ̀fẹ́ bàlújẹ́ mọ́ wa lọ́wọ́? Àá tọ́ba máa wí, a máa ní àwa lògo Ọ̀yọ́, ògo Ọ̀yọ́, ògo Ọ̀yọ́ ni wá, but àwọn tó wà lọ́yọ̀ọ́ ò tọ́yọ́ ṣe. Mo sọ fún yín pé tírú àwa yìí bá jáde fún House of Representatives ó sì wọ́n ní bóyá ó ti ń sọ̀rọ̀ ni. Lọ́jọ́ kìíní àná tí mo wá ní 2016, tá a wá dé ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ lẹ̀, wọ́n ló fẹ́ ṣe election ni. Election kọ́, election ni. Brother mi Kàmá, àwọn náà ti já House of Representatives rí. Kí lẹ gbé ṣe lọ́yọ̀ọ́? Every one of you, gbogbo wọn náà mo ti bá sọ̀rọ̀, kò sẹ́ńtì mi tí ì pé nú wọn. Kí ló dé? Ibo lẹ fẹ́ tì wá sí? Ẹni tó bá yàn lọ́ba, ẹ jẹ́ kó yọ. Ẹ máa gbọ́, bàbá wa kábíyèsí jà, ó jà fún barrack. Sẹ́yìn ò mọ̀ pé tógun bá dé, barrack, army barrack ló máa kọ́kọ́ ń gbìjà lù. Àní nǹkan kan tó lè gbìjà wa lọ́yọ̀ọ́. Níbo ni ìwéré ilé wà sọ́yọ́? Fúlàní ti pa èèyàn more than 26 right now bí ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ṣe mọ̀ pé mi wà ní Yorùbá Nation, mo dẹ̀ mọ̀ nǹkan tó ń lọ. Fúlàní ti pa èèyàn more than 26 báyìí Kódà wọ́n tún pa bọ́n ṣe láwọn olóògùn bọ́n tó wọ́n tún pa OPC. Mo sọ fún yín pé àwọn people yóò yín bullet rocket tó ń yin wọn bí ẹ kú, ó máa gbé ẹ sókè báyìí, aṣọ ẹ gbalẹ̀ ni. Ṣé yẹn wá ní ogun bòde náà o? Lẹ́yìn kí wọ́n lọ wá nǹkan kan wọ́n sílẹ̀, kán wọ́n nǹkan kan kan fi lé wọn dànù, àbí kán da gbọ́, kán da oyin, gbogbo nǹkan táwọn bàbá wa tó máa fi ń jagun nígbà wáṣẹ nìyẹn. Tó bá ra ṣígò kékeré báyìí, tó bá ṣe oyin 1 million máa jáde. Wọn á ní kó ta àwọn tó fẹ́ gbógun tìlú wọn, oyin á máa ta wọn ṣeré ni. Ṣẹ́yìn ò rí nígbà tó ń ṣe election ni? Ẹ rí ìlú yẹn tó tó yín lẹ̀ fáwọn kan, oyin lé àwọn bóyá APC àbí PDP, oyin lé wọn. Kí ló ṣẹlẹ̀ gangan? Kàfá mórí ẹ ṣíà ẹ. Alájà Kẹ́ni Ebúdọ́lá, ẹ ṣíà ẹ. Èmi ò mọ nǹkan tá a fẹ́ ṣe lọ́yọ̀ọ́ o. Nígbà tí bàbá Aláàfin gbà, bàbá Aláàfin lọ bá Buhari nípa pé kán ṣí barrack fún wa. Bàbá fún wọn ní 30 acres of land. Governor Ṣèyí Mákindé, tó bá ń gbọ́ kó máa gbọ́ mi. Ó múwe bàbá wa, ó jù sẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ wá fi ọjà commission wa, ọjà kẹsàn-án, ìtorí ẹ̀ lẹ́sẹ̀ ní tó sáré fi ọjà kẹsàn-án pápápá. A dúpẹ́ lọ́wọ́ yín lórí yẹn náà. Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, Governor Ṣèyí Mákindé, kí ni next thing tẹ́ tún ṣe fún wa? Ẹ wá jẹ́ ìbéèrè question kan lọ́wọ́ ẹ̀yin olóṣèlú. Ààrẹ Almaroof lórúkọ mi, ọmọ gbájókòó jẹ́, àwo jókòó jẹ́, igbá tí ò jókòó jẹ́ atẹ́, àwo tí ò ṣe kíni tí ò jókòó jẹ́, ó máa fàyà pérégedé. Kò sígbà tẹ́ ẹ̀ ní fàyà mi tá máa gbé yín dé yìí o. Ó dà pé torí ẹ̀rẹ́ nìkankan máa bá yín sọ lọ́yọ̀ọ́, ẹ̀ ráwọn èèyàn máa gbé yín sáyé. Ìtorí ẹ̀ ní gbogbo yín ṣe ń yọ̀ lẹ́yìn ṣe nǹkan tó wù yẹ ò pé ta ló fẹ́ mú mi. Àwa máa polówó yín, máa pín orúkọ yín fún blogger, wọ́n á wò ó, wọ́n á ṣe 10 fún yín, wọ́n á ṣe ṣóò débi pé wọ́n máa gbé àwọn ọmọ yín, wọ́n máa gbé wọn sí ni. Kí ni wọ́n máa gbé wọn sí orí show báyìí, wọ́n máa gbé ọmọ yín sórí show tó máa fi ń ṣe show. Kí ló dé? Ọ̀gá làwa o, and a real blogger ni mí. Kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe. Kí ló ṣẹlẹ̀ gangan tẹ́ fẹ́ bàlújẹ́ fún wa? Èwo ni wèrè gan? Kí ló dé? Adẹ̀ wà lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ wọ̀ kúrò lójú kan, ẹ̀dẹ̀ ń kó wa, ẹ̀ ń kó mi, ẹ̀ tọ́yọ̀ ṣe. Àfìgbà tí èèyàn kú ní títì tó wà lọ́nà Ògbómọ̀ṣọ́ àbí kí náà pé yẹn ó kíní kan. Àfìgbà tí èèyàn kú kó tó di pé ẹ wá bá wa ṣe, èèyàn kú ń bẹ̀ kó tó di pé wọ́n wá tún ṣe. Tó bá wá ń sọ̀rọ̀ pé èèyàn àwa jẹ́ kò dìgbà tí èèyàn bá jó lówó àbò jẹ́ chairman local government náà máa ní o ṣe o fẹ́ràn Ọ̀yọ́. Wọn ò fẹ́ràn Ọ̀yọ́ o, owó Ọ̀yọ́ náà fẹ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.